Kéré o, Yorùbá Nation Global Directorate fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín sí ìpàdé ọ̀sẹ̀ọ̀sẹ̀ tí ó máa ń wáyé ní gbogbo ọjọ́ Sátidé lórí ẹ̀rọ ayélujára tí gbogbo wa mọ̀ sí Zoom. Oríṣiríṣi olùbánisọ̀rọ̀ ni a máa gbà ní àlejò ní ọjọ́ ìpàdé yìí, èyí tí ó ń ṣe Sátidé fún ìdánilẹ́kọ̀ọ́ àti ọ̀rọ̀ ìyànjú nípa ètò ìlọsíwájú àti akitiyan lórí gbígba òmìnira fún orílẹ̀-èdè Yorùbá. Agogo ìpàdé agogo 3 ọ̀sán ti ilẹ̀ Yorùbá àti ti ìlú ọba. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé gbogbo ojúlówó ọmọ Yorùbá sí ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ yìí. Kí eku ilé gbọ́ kó sọ fún ti oko, Odùduwà gbè wá o, kò ní í gbé ọ̀dàlẹ̀. Èmi kò ní í dalẹ̀ Yorùbá o, ìwọ ńkọ́? Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ Yorùbá bá ilẹ̀ lọ.